A kí yín káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́, èyí tí à ń gbéyẹ̀wò lónìí ọjọ́ Àbámẹ́ta tí í ṣe òpin ọ̀sẹ̀. Bí ẹ ṣe ń wò wá, ojú yín ò ní fọ́ o.
Àmín Jésù.
Mo lo àkókò yìí láti kí arákùnrin wa àti aya rẹ̀, Àlùfáà Olúṣẹ̀yẹ, tí wọ́n ń ṣe ayẹyẹ ìgbéyàwó wọn ní àyájọ́ ọjọ́ tòní.
Ẹ ṣé o.
Mo gbà á ládùúrà fún yín, ìgbéyàwó yín ò ní dàrú o.
Àmín Jésù.
Àánú ó túbọ̀ máa fọ́ o. Ohun tí Ọlọ́run ti ṣe nínú ìgbéyàwó yẹn kò ní díbàjẹ́.
Àmín Jésù. Àmín Jésù.
Ibi kíkà wa la mú láti inú ìwé Dáníẹ́lì orí 7, bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 5 dé ní 20. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára gíga jùlọ, a gbé ọ ga bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ láti gbára wa níyànjú. Olúwa, bá wa sọ̀rọ̀.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó nípa nínú ayé wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Dáníẹ́lì orí 7, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15. Ẹ̀mí èmi Dáníẹ́lì sì rẹ̀wẹ̀sì nínú ara mi. Ìran orí mi sì mú mi dààmú. Mo súnmọ́ ọ̀kan nínú àwọn tí ó dúró lápá kan, mo sì béèrè òtítọ́ gbogbo nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ó sọ fún mi, ó sì fi ìtumọ̀ nǹkan wọ̀nyí hàn fún mi. Àwọn ẹranko ńlá wọ̀nyí tí ó jẹ́ mẹ́rin ni àwọn ọba mẹ́rin tí yóò dìde ní ayé. Ṣùgbọ́n àwọn ènìyàn mímọ́ tí Ọ̀gá Ògo jùlọ yóò gba ìjọba, wọn ó sì jogún ìjọba náà láé, àní títí láéláé. Nígbà náà ni mo sì ń fẹ́ mọ òtítọ́ tí ẹranko kẹrin, èyí tí ó yàtọ̀ sí gbogbo àwọn yòókù, tí ó lẹ́rù gidigidi, èyí tí ẹ̀yìn rẹ̀ jẹ́ irin, tí èékánná rẹ̀ sì jẹ́ idẹ, tí ó ń jẹ́, tí ó sì ń fò tútú, tí ó sì ń fi ẹsẹ̀ rẹ̀ tẹ ìyókù mọ́lẹ̀, àti ní ti ìwo 10 tí ó wà ní orí rẹ̀, àti òmíràn náà tí ó yọ sókè níwájú èyí tí mẹ́ta sì ṣubú, àní ìwo náà tí ó ní ojú àti ẹnu tí ó ń sọ̀rọ̀ ohun ńláńlá, èyí tí ojú rẹ̀ sì korò ju ti àwọn ẹgbẹ́ rẹ̀ lọ. Mo rí ìwo náà kan, ó sì ń bá àwọn ènìyàn mímọ́ jagun, ó sì borí wọn, títí ẹni àgbà ọjọ́ òní fi dé, tí a sì fi ìdáláre fún àwọn ènìyàn mímọ́ ti Ọ̀gá Ògo, títí àkókò sì fi dé tí àwọn ènìyàn mímọ́ jogún ìjọba náà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìwọ tó ń wò wá ní àkókò yìí, mo fẹ́ kó o gbìyànjú láti ní ìmọ̀ sí i. Ìmọ̀ ṣe kókó, ìmọ̀ sì ṣe pàtàkì. A ó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ fún wa nínú ìwé Hósíà orí 4 ẹsẹ̀ 6. Ó sọ fún wa yí pé àwọn ènìyàn ṣègbé nítorí tí wọn kò ṣe kíni, tí wọn kò nímọ̀. A ó rí pé ìmọ̀ túmọ̀ sí pé kí ènìyàn mọ ohun kan. Ó lè túmọ̀ sí pé kí ènìyàn mọ̀ nípa ohun kan, ibì kan tàbí ipò kan. Láti mọ̀ tàbí kọ́ nípa ohun tí ó rúni lójú tàbí tí kò yé ènìyàn, èyí túmọ̀ sí pé ènìyàn ń wá ìmọ̀. Gbogbo ìgbà ló yẹ kí a máa wá ìmọ̀ sí i. Bí ènìyàn bá fẹ́ dàgbà sókè nípa ti ara, ó nílò láti wá ìmọ̀, ó nílò láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́, ó nílò láti wá ìmọ̀ nípa ẹ̀kọ́. Bí ènìyàn bá fẹ́ ní ìmọ̀ nípa Ọlọ́run, ó nílò láti tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó nílò láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run, ó nílò láti máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ arákùnrin yìí, ó nílò láti máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ arábìnrin tó ń wò wá lákòókò yìí, ó nílò láti máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé ìmọ̀ máa mú kí ènìyàn kó dàgbà sókè sí i. Ìmọ̀ máa mú kí òye ohun gbogbo kó yé ènìyàn sí i. Ìdí nìyí tí a fi nílò láti máa gbìyànjú ní gbogbo ìgbà láti máa wá ìmọ̀. Arákùnrin, gbìyànjú láti wá ìmọ̀.
Ẹ ṣé. Púpọ̀ ibi tá à ń kà nínú ìwé mímọ́ ni ò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Kí òye ọ̀rọ̀ yìí tó lè yé wa, a nílò agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́ ló ń fúnni ní ìmọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa ń ka ọ̀rọ̀ Ọlọ́run bígbà téèyàn ń ka ìwé ìtàn. Ǹjẹ́ kò rí bẹ́ẹ̀ fún wọn náà? Mò ń bẹ̀ ọ́, mò ń rọ̀ ọ́, bó ṣe ń jáde lónìí, béèrè fún agbára ẹ̀mí mímọ́ kó lè sọ ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún ọ.
Bó ti ń ṣe èyí, Ọlọ́run ló ń fúnni ní ìmọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà. Kìkì àwọn tó sì béèrè la fi ń fún. Ará nínú Olúwa, ǹjẹ́ o ṣetán láti ní ìmọ̀? Tọ̀ Ẹ̀mí Mímọ́ lọ, yóò sì ṣe fún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Alágbára gíga jùlọ, mo fi ọmọ ọ̀dọ̀ rẹ ilé ọ lọ́wọ́ o. Oore ọ̀fẹ́ láti ní ìmọ̀, Olúwa bá mi fi fún un.
Àmín.
Òye látòkè wá, Olúwa bá mi gbé wọ̀.
Àmín.
Mo gbà á ládùúrà, ọgbọ́n tó tayọ ìmọ̀ tó tayọ ìmọ̀ lórúkọ Jésù Kristi, Olúwa fi fún ọ.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àlàáfíà fún wa.